Ẹ fagi lé ètò ìdìbò yìí ká di omi-ín, Peter Obi bẹ ilé-ẹjọ́ tó ń gbẹ́sùn ìdìbò. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù kejì yìí ní ẹgbẹ́ òṣèlú Labour kó ìwé ẹ̀sùn wọn lórí ètò ìdìbò tó kọjá yìí lọ sílé-ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀sùn tó bá súyọ lórí ètò ìdìbò ààrẹ èyí tó fìkàlẹ̀ sílùú Àbújá. Lára àwọn ẹ̀bẹ̀ tí olùdíje sípò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, bẹ ilé-ẹjọ́ yìí ni pé kí wọ́n wọ́gi lé ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, níbi tí àjọ elétò ìdìbò ti kéde olùdíje lẹ́gbẹ́ APC, Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, kí wọ́n sì ṣètò ìdìbò míì. Yàtọ̀ séyìí, wọ́n tún ní olùdíje ẹgbẹ́ APC tí àjọ elétò ìdìbò ilé wa ti fún níwèé ẹ̀rí mo yege kò kún ojú òṣùwọ̀n láti díje dupò ààrẹ ní àsìkò tí ètò ìdìbò náà ń lọ lọ́wọ́. Nígbà tó ń fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí, adarí ikọ̀ ìpolongo fún Òbí-Dátì, Dókítà Yunusa Tanko, sọ pé lóòótọ́ ni pé àwọn ti kó ìwé ẹ̀sùn lórí ètò ìdìbò ààrẹ tó kọjá yìí síwájú ìgbìmọ̀ olùgbẹ́jọ́ ìdìbò. Ó ní ìgbésẹ̀ láti gba ẹ̀tọ́ àwọn aráàlú padà fún wọn ní ìgbésẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́ yìí. Àjọ elétò ìdìbò INEC, Aṣíwájú Bọ́lá Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima àti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n pè lẹ́jọ́. Tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn ìdìbò tó kọjá yìí ní àjọ elétò ìdìbò kéde pé Aṣíwájú Bọ́lá Tinubu ló borí ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì yìí, tí olùdíje fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Atiku Abubakar, wà ní ipò kejì, nígbà tí olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ Labour, Peter Obi, wà ní ipò kẹta. Ṣùgbọ́n ní kété tí alága àjọ elétò ìdìbò Mahmood Yakubu ti kéde pé Tinubu ló wọlé ni Peter Obi ti jáde pé òun kò gba èsì ìdìbò náà wọlé, òun ò sì faramọ́ ọn. Ó ní ọ̀nà tí ètò ìdìbò náà gbà wáyé kò bófin mu, nítorí gbogbo àwọn ìgbésẹ̀ tí àjọ elétò ìdìbò INEC ṣèlérí pé àwọn máa gbé lásìkò ètò ìdìbò ni wọ́n kọ̀ tí wọn ò gbé. Ọ̀rẹ́olúwa Adédèjì ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.